Àwọn gómìnà olè, ó yá, ẹ tètè máa kó wọn o. Látìgbà tètò pé wọ́n fẹ́ẹ́ pààrọ̀ àwọn owó náírà wa ti bẹ̀rẹ̀ lóríṣìíríṣìí ọ̀rọ̀ tí ń jáde nípa àwọn gómìnà wa. Àwọn gómìnà mẹ́ta la gbúròó tẹ́lẹ̀ pé wọ́n kówó ńlá pamọ́ sílé wọn, tí wọ́n sì ń wọ́nà bówó náà ó ṣe wàpò ìjọba ìpínlẹ̀ wọn. Ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe ni pé kí wọ́n máa fowó tí wọ́n ti tọ́jú sílé sanwó oṣù àwọn òṣìṣẹ́ wọn, tí wọ́n sì sọ páwọn yájọba lówó ńgbà tí ò rọ́nà láti sanwó oṣù ni. Nígbà tí wọ́n bá wáá fẹ́ẹ́ gbowó náà padà, ìjọba ó kàn sanwó náà sínú àkáǹtì wọn tó wà ní báǹkì ni. Bẹ́ẹ̀ ni wọ́n ó bọ́ lọ́wọ́ pé bóyá wọ́n kówó kan pamọ́ tàbí kíkówó kan lọ sí báǹkì lójijì lásìkò pààrọ̀ owó. Ọgbọ́n láti túnlùú ṣe nìkan làwọn olóṣèlú Nàìjíríà kò gbọ́n. Ṣùgbọ́n tó bá jọgbọ́n láti lu jìbìtì, láti jówó kó, láti wá gbogbo ọ̀nà dojú òfin ìjọba rú, kò síbì kan táwọn olóṣèlú wọn ti gbóná tó tàwọn tá a ní ní Nàìjíríà yìí. Ọ̀gá àgbà ni wọ́n. Níwọ̀n ìgbà tíjọba ti lóun yóò yí kọ́lọ̀ owó padà, ojú ẹsẹ̀ nìṣòro àti ìdààmú ti báwọn tí wọ́n kówó pamọ́ sínú ilé. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n sì ti ń wọ́nà àbáyọ. Ìyẹn làwọn gómìnà ṣe fẹ́ lọ́nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti kówó tó wà lọ́wọ́ wọn jáde. Bí ò bá já wọn ọ̀ka èèyàn, kí lowó tó pọ̀ bẹ́ẹ̀ ń wá lé ẹnìkan nígbà tí báǹkì wà, táwọn èèyàn náà kì í sì ṣe kúrúǹtù tí ò mọ kinní kan. Ṣùgbọ́n ohun tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ kò farasin káwọn èèyàn má rí wọn báǹkì tàbí lọ́jọ́kọ́jọ́ tí wọ́n bá sì fipò sílẹ̀ kó má sí níbì kan pé wọ́n kówó kankan jẹ. Bẹ́ẹ̀ gbogbo owó yìí wà lọ́wọ́ wọn nílé. Kì í ṣe mílíọ̀nù ló wà lọ́wọ́ ọ̀pọ̀ àwọn gómìnà yìí o, bílíọ̀nù bílíọ̀nù owó ni. Bí wọ́n sì ṣe lówó náírà ńlẹ̀, bẹ́ẹ̀ náà ni dọ́là tí gbogbo ayé ń wá kiri wà níbì kan tí wọ́n kó wọn pamọ́ sí. Níbí yìí làfihàn ti jáde páwọn olóṣèlú ilẹ̀ yìí ò fẹ́ràn orílẹ̀-èdè yìí, wọn ò fẹ́ràn àwọn èèyàn ọbẹ̀. Bí adigunjalè lásán ni wọ́n, wọ́n kàn wáá kówó ìlú kí wọ́n sì sá lọ ni. Bí wọ́n bá ṣe rere, ara kì yóò yọ ọ́. Kí ni gómìnà ó kó bílíọ̀nù owó pamọ́ sínú ilé ẹ̀ sí? Níbo ló ti rówó náà? Kí ló sì fẹ́ẹ́ fi í ṣe? Kò síbi méjì tí wọ́n ti rí ìjòwò olè náà lọ. Owó tí wọ́n jí kó tí wọn ò fẹ́ kíjọba tàbí EFCC tàbí ICPC mọ̀ pówó bẹ́ẹ̀ wà lọ́wọ́ àwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá tí wọ́n bá rà, wọn ó ti sọ fẹ́ni tí wọ́n rà lọ́wọ́ ẹ̀ pé káàṣì làwọn ò kó sílẹ̀ fún un, nítorí kì í ṣòwò tó wà ní báǹkì. Owó dọ́là la fi ń ṣohun gbogbo. Wọ́n ti bowó náà jẹ́ débìí pé bó o ṣiṣẹ́ tí wọ́n fi dọ́là sanwó fún ọ, ìṣòro ni láti rí i gbà ní báǹkì. Bí wọ́n pàápàá sì ti lówó dọ́là nú àkáǹtì tó jẹ́ tiẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́wọ́ ló kówó náà síbẹ̀, ìṣòro ni kí wọ́n tóó fún ọ lówó náà. Ohun tó fà á tọ́pọ̀ àwọn iléeṣẹ́ tó ń bá Nàìjíríà ṣòwò ṣe ń sọ páwọn ò lè bá wọn ṣe mọ́ rèé, táwọn oníléeṣẹ́ ẹ̀rọ̀pílẹ́ẹ̀nì sì láwọn ò wá sí Nàìjíríà mọ́, àfi tí wọ́n bá sanwó dọ́là àwọn tó wà lọ́wọ́ wọn. Àwọn owó dọ́là yìí ò déédé pòórá, bẹ́ẹ̀ ni ò déédé máa lọ sókè lójoojúmọ́. Àwọn gómìnà olè wọ̀nyí àtàwọn olóṣèlú ajẹnirun ni wọ́n ń ra àwọn owó yìí. Kò sì síye tí wọn ò lè ra dọ́là náà ńgbà tó jówó tí wọ́n fẹ́ẹ́ fi rà á, owó tí wọ́n jí kó ni. Ohun tí dọ́là ṣe lọ sókè rèé tí gbogbo nǹkan sì ń bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀gá àwọn EFCC lòun ti lọ́ọ́ ráàrẹ Muhammadu Buhari, òun sì ti lọ́ọ́ ṣàlàyé fún un pé gómìnà mẹ́ta péré làwọn rí tẹ́lẹ̀ kó fẹ́ẹ́ dárú ọgbọ́n burúkú bẹ́ẹ̀ tó fẹ́ẹ́ kówó ìlú tó ti jí wọ báǹkì lọ́nà ẹ̀bùrú. Ṣùgbọ́n àwọn gómìnà náà ti tún pọ̀ sí i báyìí o, ọ̀nà kan náà ni wọ́n sì fẹ́ẹ́ gbà, ṣùgbọ́n àwọn ń ṣọ́ wọn lójú méjèèjì. Kí gan-an ni káwọn sì ṣe fún wọn? Kò sí wákàtẹ́ kan nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àdàpè olè ní jọmọ mi ń fẹ́ wọ́, olè lolè ń jẹ́. Bẹ́ẹ̀ bá ti ráwọn gómìnà olè wọ̀nyí, ẹ máa ṣà wọ́n ni, kẹ́ ẹ kó wọn, kí wọ́n yọ wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ nílé ìgbìmọ̀ asòfin wọn, kí wọ́n sì là wọ́n mẹ́wọ̀n tó tọ́ sí wọn. Bára ti ń naráàlú tó, bẹ́ẹ̀ làwọn ń jówó aráàlú kó pamọ́. Ṣùgbọ́n lẹ̀ tí mólóró wọn sí gbangba báyìí o, ó kọ̀nà tí wọ́n ò gbé gbà. Bọ́wọ́ bá ti tẹ̀ wọ́n, ẹ là wọ́n mọ́ gàlágàlà ni o. Ẹ̀yin gómìnà tẹ́ ẹ̀ bá tí ì jalè, ẹ má jòwó aráàlú kó mọ́ o. Ohun tí ó ràn yín lẹ́wọ̀n ni o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.